Hi everyone, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you are watching me from right now. God bless you for joining me again. As you know that what we do here is that we give you update of what is going on social media space. That is what we do. I want to welcome you guys once again for this particular update. Yes, Baba Ijesha, the matter is actually trending seriously on social media space because a lot of people have actually come out to say one or two things about their feelings, their disappointment, and what they actually think that is wrong with all what Baba Ijesha is doing right now. And the what makes this issue more complicated and a little bit more interested is because Biola has been dragged into this matter. So a lot of people are blaming Biola for actually allowed Baba Ijesha to come to her platform and that particular chat or interview. People believe that Biola did not hit the matter, or he did not hit the nail on the head as regard what Baba Ijesha has done in the past and the consequences for all that he did before he even went to the prison. That's where a lot of people are actually coming from. And Biola is being dragged on social media space. And even I hear that he has even taken down that video from our Instagram platform. That was what I saw on social media, that that particular video has been pulled down. He has taken it down from Instagram platform. Yeah. Madam Yetunde Green has come out to say one or two things about what is going on. Now, I'm going to be giving us three videos about the perspective of people about this whole thing. And you know, when things like this happened, you don't believe that everybody will be on the same page. Some will be arguing from the left, while some will be arguing from the right, even if possible from behind and from the front. That is why social media is full of opinions. People come out to say one or two things of what they feel about a trending matter. So now, Madam Yetunde Green has come out to talk about this particular aspect, especially dragging of Biola into this matter. According to Madam Yetunde, she said that people, especially Nigerians, that we forget good things so soon. For the fact that Biola has made this mistake, at least to the perspective of people, people should not drag her too much. People should just leave the lady to do her work. Bring Baba Ijesha to that platform. Baba Ijesha is having right as a citizen of Nigeria, right of speech. So he has the right to actually grant any interview to anybody on any platform. But now it now depends on the way the owner of the platform actually treat the matter. So Madam Green actually said a lot in the chat, which I want us to actually listen to. So for me, I saw sense in what Madam Green said.
Okay, very quickly. Ṣé ti rí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà pé ó lọ sí orí platform Bíọ́lá Adébáyọ̀ láti lọ grant interview yìí? Mi kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ sí, but mo wá rí i pé different people ni wọ́n ti ń gbé ní online, ó wá ń jà ràn ìràn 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 káàkiri. And one of the things tí a lot of people tí wọ́n ń sọ ni wípé wọ́n ń blame Bíọ́lá Adébáyọ̀, blaming her because wọ́n feel pé kí ló dé tó fi allow Bàbá Ìjẹ̀ṣà kó wá sórí platform ẹ̀ after tó jáde kúrò lẹ́wọ̀n láti wá grant interview, wípé nǹkan tó ṣe yẹn ò dáa, kò yẹ kó gbà, kò yẹ kó ṣe, kò yẹ kó mọ̀. Now, first and foremost, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí tí èèyàn bá ní platform bírú ti Bíọ́lá Adébáyọ̀ yẹn, kò lè decline anybody tó bá lọ bá wípé wá, mo fẹ́ sọ̀rọ̀ ní orí platform ẹ̀, not to even talk of bóyá ẹni tó tún jẹ́ senior colleague ẹ̀ ní inú tíátà, eré tí wọ́n máa ń ṣe nínú Nollywood.
So reason tẹ́yìn èèyàn fi ń blame ẹ̀, I really don't know, because what is the point you blaming her that what? Pé ó ṣe allow Bàbá Ìjẹ̀ṣà kó wá grant interview ẹ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó mọ̀ nǹkan nǹkan. Then number two, ṣé tó bá allow èèyàn pé kó wá grant interview, ṣé ó wà ní inú Bàbá Ìjẹ̀ṣà láti mọ nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà fẹ́ sọ síta? Hmm? Àbí in this life, nǹkan tí wọ́n máa ń sọ ni wípé you have to be fair in whatever you are doing, as in wọ́n ní ẹ̀yin náà lẹ sọ pé àgbọ̀ ẹjọ́ ẹnu ẹnìkan dá àgbà òṣìkà. Ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹnì kejì, ká gbọ́ ohun tó fẹ́ sọ, because ọ̀pọ̀ ìgbà nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, a lot of Nigerians wọ́n jáde, wọ́n ní à ẹ jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà náà bọ́ síta kó wá sọ tẹnu ẹ̀ ká lè gbọ́. Side kan là ń rí, side kan là ń gbọ́. Ok, Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ jáde nìyẹn. Ó lè wò pé ok, different ways lòun fẹ́ fi ṣe, àwọn tóun fi pòun lè lọ bá kí wọ́n fóun ní audience lélẹ́yìí. So níbo ni Bíọ́lá, níbo ló ti jẹ̀bi nínú ìyẹn tó fi wá di pé wọ́n máa blame ẹ̀ pé ó ṣe allow Bàbá Ìjẹ̀ṣà? Àbí ṣé òun ló ń sọ̀rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu ni? Kò sọ̀rọ̀ sí lẹ́nu náà, ó kàn béèrè question ni, Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ń dáhùn. So ẹ̀yin èèyàn, kẹ́ tó máa blame anybody, ẹ máa wo bí situation yẹn ṣe jẹ́, kẹ́ dẹ̀ máa sòótọ́, because lady yìí, látijọ́ tó ti gbé platform ẹ̀ jáde, ó ń ṣe dáadáa, but once or twice tó jẹ́ pé nǹkan bá ti go funny, tí kò go the way tí àwọn Nigerians fẹ́, wọ́n máa dàbò olúwa ẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ sí blame ẹ̀. Ìgbà tó gbé Bíọ́lá Ọ̀kẹ́ wá síbẹ̀ náà, ẹ̀ blame ẹ̀ pé ẹ̀ ó ṣe máa gbéyàn wá tó wá ń tọrọ owó, tó ń ṣe tó mọ̀ bọ́ ẹjọ́ tó ti ń help àwọn èèyàn, tó ti lọ, tó lọ mú ọmọ wá láti Libya, tó ti ṣe different different ones tó jẹ́ pé ẹ̀yin Nigerians ẹ̀ like ẹ̀ sọ pé ah, ó ṣe ṣe ń gbà yẹn. I don't know why tó jẹ́ pé Nigerians, a lot of you people, bẹ́ẹ̀ ṣe máa ń rorí, ó máa ń wà very very shocking. It's like kán gbẹ̀yàn lọ sí orí major kìíní sìn kó lọ ṣe interview, kẹ́ ẹ̀ máa blame ẹni yẹn pé ó ṣe jẹ́ kó wá ṣe. You don't do that. And when it comes to Baba Ìjẹ̀ṣà, the truth of the matter is, nígbà míì òun náà lè fi pé bóyá tóun bá bọ́ sí online, tóun fúnra òun ṣe, ó lè má go far bóun ṣe fẹ́, ló ṣe bọ́ síta lórí platform Bíọ́lá. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi Abíọ́lá Adébáyọ̀ sílẹ̀ kó máa bá iṣẹ́ dáadáa ẹ̀ tó ń ṣe lọ, because tẹ́ ẹ bá ti wà léèyàn láyà jù ní Nàìjíríà yẹn ń gbà mí, ẹ kó láyà jẹ, ẹ jẹ́ kó feel bíi pé ah, nǹkan burúkú ló ń ṣe, whereas kò sí nǹkan kan tó ṣe tó wrong. As far as I am concerned, I'm telling you, kò sí nǹkan kan tó ṣe tó wrong nípa pé ó gbé Bàbá Ìjẹ̀ṣà síta. Now, to you all, it's left to you nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà sọ, bẹ́ẹ̀ ṣe fẹ́ perceive ẹ̀. Kò sí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí kí èèyàn kó wé àwíjàre láti èní di ọ̀la, ẹni tó máa believe á believe, ẹni tí ò ní believe ò ní believe. Do you understand it? Side of story tiẹ̀ ló ti bọ́ síta tó sọ yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbàgbọ́, ẹ gbàgbọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbàgbọ́, ẹ fi sílẹ̀, but ẹ má rope ẹ̀ mọ́ Abíọ́lá Adébáyọ̀ lọ́rùn. Do you understand? Ẹ má rope ẹ̀ mọ́ Abíọ́lá Adébáyọ̀ lọ́rùn. And right now, personally, advice tèmi máa fún Bàbá Ìjẹ̀ṣà ni pé as it stands, à ń grant interview ni o, à ń ṣe gbá ni o, à ń ṣàwo ni o, kó jẹ́ kó mọ̀ ń bẹ̀, because tọ́lọ́n bá ti téèyàn bá ti rí ilé ẹkùn báyìí tó wọbẹ̀, tó dẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà, ọpẹ́ dẹ̀ ló yẹ kó dá. Nísìnyí, bó ṣe máa move forward in life, bí ilé ayé ẹ̀ dẹ̀ ṣe máa dá ló yẹ kó máa wá. Kò tún ṣe pé kó máa lọ káàkiri wípé ó tún sì fẹ́ wí àwíjàre, ó tún sì fẹ́ káwọn Nigerians. There is no need to prove anything to Nigerians anymore at this stage. Personally o, that is what I believe, because kéèyàn sọ látẹ̀ní dọ̀là náà, everything everybody bá máa believe no believe. Bí Bàbá Ìjẹ̀ṣà ṣe ń sọ tó yìí sìn, kò sí a lot of people nínú àwọn Nigerians wọ̀nyí tí wọ́n believe pé òótọ́ ló ṣe nǹkan tán ló ṣe. Bó dẹ̀ ṣe ń sọ tó yẹn, there are some people tó believe pé ah, ẹ lóòótọ́ set up ni, kò ṣe é, wọ́n kàn parọ́ ọmọ ni wọ́n ṣe bọ̀. Ṣẹ́ rí nǹkan tẹ̀mí máa sọ ni wípé nǹkan tó wà ní kọ̀kọ̀, tó wà ní ìpamọ́, ojú Ọlọ́run Ọba nìkan òun ló tó, because èmi, ìwọ, gbogbo wa àsí ń bẹ̀, àsí ń bẹ̀. Lóòótọ́ a rí fídíò, fídíò tá a dẹ̀ rí, ó ní bó ní kálukú tún ṣe lè interpret ẹ̀, but the truth of the matter is, kò sí ẹni tó mọ ẹjọ́ dá, Ọlọ́run Ọba nìkan ló mẹjọ́ já, ló mẹjọ́ dá. Wọ́n sọ pé Bàbá Ìjẹ̀ṣà ó jẹ̀bi tó ṣe, ó dẹ̀ ti lọ, ó ti lọ serve, ó ti jìyà ẹ̀ṣẹ̀ yẹn. Now, àwíjàre Àwí jẹ̀bi nǹkan kan, ẹ jẹ́ ká pa gbogbo ìyẹn tì, kí everybody move on with life. Kí Bàbá Ìjẹ̀ṣà fúnra rẹ̀, tó bá need wípé ó need rehabilitation, kó lọ ṣe. Tó bá dẹ̀ need àwọn nǹkan tí ilé ayé tiẹ̀ tó máa fi tuntun dá síwájú sí, kó lọ gbájúmọ́ yẹn. Ẹ fi gbogbo ọ̀rọ̀ àwítònù àtọ̀ àsọkẹ́nu já sí méjì sílẹ̀. Kẹ̀dẹ̀ yé blame Abíọ́lá Adébáyọ̀. Ẹ fi ọmọ yẹn sílẹ̀, má wà lé láyà, torí ọ̀rọ̀ yín ní online ó le gan. Tẹ́ bá bẹ̀rẹ̀ pẹ̀lú yàn báyìí, olúwa fẹ́ sá lọ nílé ayé. Kí ló dé tó tí nǹkan pọn mọ́ yín tó tó yẹn? Kẹ tó rí nǹkan kékeré ni ẹ fẹjú ẹranjú ẹ ní rántí gbogbo ètò dáa tẹ́ni yẹn ti ń ṣe bọ̀ mọ́. Ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Ẹ̀kọ́ kan, kò sẹ́ni tó perfect. That's the honest truth. Èmi ìwọ, bí mo ṣe wà yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ online yìí, there are times I will say something tí kò ní please yín, and there are times I will say the ones tó máa please yín. Ìyẹn ò ní pé njọ́ tí mo bá sọ eléyìí tí ò please yín yẹn, kẹ́ ẹ wá mú mi, kẹ́ ẹ prosecute mi pé a máa prosecute ẹ̀ ní, a gbọ́dọ̀ pa ni, a gbọ́dọ̀ ṣe ni. Irú ìwà bẹ́ẹ̀ yẹn ò dáa. Ẹ ti ẹ̀rọ dáadáa tẹ́ni yẹn ti ń ṣe bọ̀ látẹ̀yìn, because mo rí so many comments, different different section níbi tí wọ́n ti ń kọ́ nípa Abíọ́lá Adébáyọ̀. Mo dẹ̀ wò pé, ah, kí ló dé? Ṣé ara ti ń ta yín tẹ́lẹ̀, tí ń jealous ẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, má wà lé láyà o. Kẹ̀kẹ́ kẹ́ gbájúmọ́rọ̀ tiyín náà. Ẹ̀yin èké gbẹ́kẹ̀ dìde àgbáyé, ẹ pọ̀ online. It is well with you all. Anyways, èmi ni tiyín ní tòótọ́, Yétúndé, Yétúndé Green. Kẹ́ni lovely day. Bye for now.
Yes, guys, you welcome, and I believe we have heard that from Madam Green on what she said about this whole issue, Baba Ijesha saga. And that is our opinion. I believe a lot of people actually respected that, and they actually supported Mama for this that she has said this time. Yeah. Now, going through social media, I discovered that a lot is actually going on on platforms as regard this subject of Baba Ijesha. And from various platforms that I visited, as a person that roam around the social media. So I discovered that a lot is actually going on. So I'm going to show you two platforms where they discuss this matter. The first platform is from Sisi Dupe platform, and where the other one is from Madam Odusola. Now, in this particular platform, the first one, people actually condemned totally what Baba Ijesha did, and with a lot of evidences and with a lot of fact that they said, even that platform, they don't want anybody to talk for Baba Ijesha. If you want to talk about Baba Ijesha, that let's consider it, that maybe it was set off, they will not allow you to speak in that platform. And the other platform, at least they were talking for Baba Ijesha. At least they were saying that it was a setup, that some of us say it's not that they actually agree with what Baba Ijesha did, but they should actually give him chance to say his own truth. And at the same time, we should not bully Baba Ijesha again to death. That is all that. So I want us to actually watch these two platforms, what they said about this issue of Baba Ijesha. So guys, let's go there.
Wọ́n débi wípé Bàbá Ìjẹ̀ṣà ó ní confidence débi wípé nígbà tó débẹ̀, òun tó ẹnu lá, ó bẹ̀rẹ̀ sí máa tó ẹnu lá, ó bẹ̀rẹ̀ sí ní máa gbọ̀n ẹsẹ̀, because ó ti feel pé oògùn tó ṣe fún ẹ, ó máa work fún ẹ níbi tó lọ yẹ. Wọn ò ní sentence ẹ. She said it. She said, but Ọlọ́run ọba lójú ẹ lọ pé tó o bá wá múra, kó lọ kó rẹ níjànú, kó lọ jókòó, kó lọ reflect, kó lọ tún wà rẹ ṣe, ìhun tó máa bọ́ fún ẹ, ó máa ju yìí tó ṣe lọ, tó ṣẹlẹ̀ sí ẹ yìí lọ. And these are the set of people bó ṣe rí pé Just Adétóun bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹ. Come and look at this comment section. They started abusing Just Adétóun. Ẹ̀yin people yìí, mi ì mọ orú àwọn èèyàn, and ó dẹ̀ dùn mí. My heart is bleeding because ó ń dùn mí pé àwọn èèyàn rí fídíò yẹn. Sister Dúpẹ́, fídíò tẹ̀ ń play yẹn, àwọn èèyàn rí. Wọ́n intentionally sọ pé àwọn ò rí ni. If a whole Abiola that interviewed Iyabo Ojo, and Iyabo Ojo dey mention something like Baba Ijesha on that platform, and that same Abiola is saying she has not seen that video, she didn't hear about it. Ah, ká wá ní àwọn èèyàn tó ń defend online, kí lẹ wá expect pé kí wọ́n sọ? These are people that are already damaged. These are people that are already damaged, and these people will train their own children. Àwọn ọmọ wọn tó bá train, wọ́n máa wà ní kíláàsì pẹ̀lú àwọn ọmọ títí wa, wọ́n á máa bá àwọn ọmọ títí wa ṣọ̀rẹ́. Ẹ jẹ́ watch, ẹ.
Watch àwọn people yìí o, ẹ wò wọ́n o, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ lọ máa má kojú wọn o. Tó bá ti rí neighbor ẹ tó ń support Bàbá Ìjẹ̀ṣà, jọ nítorí Ọlọ́run, má jẹ́ káwọn ọmọ ẹ bá wọn ṣọ̀rẹ́ mọ́, àwọn ọmọ ẹ sá fún wọn, because they are training, they will be trained. A damaged person will train a child tó máa wà damaged. Thank you very much, Sister Dupe. Have a good evening.
Thank you. Thank you for your contribution, ma. God bless you, ma. Michael, are you there?
I'm here. Ẹ kálẹ́ o.
Hello, good evening. Ẹ káalẹ́, ṣé wà?
Ẹ kálẹ́. Mo wà o. At first, mo fẹ́ kí everybody. Secondly ni pé tẹ bá observe, mo wà ní comment section yẹn. Fídíò yìí, mo ń try láti wò. At first, I'm not supporting what Baba Ijesha did o. If Baba Ijesha did what he did from this video, if this video is not staged and Baba Ijesha did what he did, e go happen to, ó máa ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀, because this is a case of pedophile. He's a pedophile, he need treatment sef. This kind thing, orúkọ báyìí ó ti ṣẹlẹ̀ rí tó yẹ pé mo ti wrongly, mo ti lo, like, mo fi agbára gbá afa yẹn. Like, it happened to an afa. So wọ́n kàn pariwo ni pé àáfà ń fọwọ́ kan ọmọ náà, ó ti yé yín. So bẹ́ẹ̀ mi ṣe jáde, ah, normal, àáfà yẹn tí wọ́n á ń sọ̀rọ̀ bíi pé right ẹ̀ ni ìtara yẹn, mo kàn mo ti hit man yẹn. So later, àbúrò ọmọ yẹn tó jẹ́ bí ọkùnrin, tó jẹ́ àbúrò ọmọ kékeré, kò tí ju bí 6 years, ló wá padà sọ fún everybody ní area pé man yẹn ò súnmọ́ àbúrò ẹ̀, pé mummy ẹ̀ ló stage ẹ̀. You understand? The reason why I dey ask if this thing no dey staged, because something happened to Lifrosh that and that thing damaged the boy's career.
Michael, Michael, stop there, please. Stop there.
Wait, I'm trying to make a point. I'm coming, please don't cut me, please.
No, Let me talk, please. Let me talk because I saw your comments about the Lifrosh thing.
Okay.
One thing you need to, you're an adult.
Yes.
Stop comparing issues. The fact that someone, one case that you know was staged does not mean another is. If you don't know, you can ask questions. What you don't understand, do your research and ask questions. But don't base whatever on something that happened elsewhere that, oh, because I have seen a video that was staged, that is why I'm thinking this might be staged. If you have question, you can ask question. It's okay for you to be looking at it and be wondering and you want to know more.
Because
But it's the fact I was waiting for you to go to the Lifrosh.
Sorry, ma. Sorry, ma. Please, I'm not trying to cut you off. I'm not trying to cut you off. Please.
Báwo mo ṣe lè get fídíò tẹ̀ ń play lọ́wọ́ yẹn?
Please.
Jọ̀ọ́ mà.
Wait, please, please. Ma, please.
Báwo lẹ ṣe
Ó wà lórí YouTube, ma.
Please, please.
Orí YouTube mo tún play ẹ̀, ma.
Please.
Oh, YouTube, okay, lọ́dọ̀ yín.
Ẹ kàn type Bàbá Ìjẹ̀ṣà sórí YouTube, ma. Ẹ máa scroll, ẹ máa rí bẹ́ẹ̀.
Madam, madam, madam.
Okay, ẹ ṣé mà.
Yeah. Go ahead, Michael.
I'm not support. I'm not supporting Baba Ijesha o. If I'm supporting Baba Ijesha, I should not wait.
I No.
Wait, please, listen, listen now.
You are not supporting Baba Ijesha. But you keep emphasizing.
You allow everybody to.
You said it three times. If it's not staged, if it's not staged.
I'm trying to. I'm trying to.
That means out of your mind, you're thinking it could be staged.
I'm trying to say. I'm wait.
Abi?
Sisi Dupe, Sisi Dupe, you allow everybody to talk. I'm just trying to say something now. Please, just allow me. Eh? If I'm supporting Baba Ijesha, eh? If I give birth, let this same thing happen to my child. But if I'm not supporting it, let all the blessing in life, eh, come to me.
Ẹ ṣé, Mummy Tinuke. Kò lè tó yẹn, Michael. Say what you need to say.
Just calm down.
Stop cursing.
Just calm down. Calm down. I sponsor footballer.
I'm saying stop cursing. You don't. I'm saying don't curse. Ni mò ń sọ fún ẹ. Má ṣe pé. Say what you need to say.
Okay, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
You don't need to prove anything.
Mi ò support nǹkan tó ṣe. Everybody ló lọ́mọ, everybody dẹ̀ máa bímọ. But most times Nigerians are very emotional people. I do football business sometimes. Some of these players, when they go to Europe, some of these white people, they plan, they have this community that they will just set a player up and they will just make it look like the game will just come out that this guy try to rape me or something. Before you know it, there won't be any video, but those players, their career will be damaged, destroyed. Now, listen to me, listen to me. The fact that this girl is not standing up from where she's sitting, I'm just trying to Look it, because when this thing first started, I did not support Baba Ijesha. I condemned him. Even Lifrosh, I blocked him. I stopped following because those kind of things are shit.
Mr. Michael.
You understand? But wetin I dey talk be say this girl need to stand up and some people Some people left, some people left this room.
Please go. Mr. Michael, hold on, hold on, please. Mr. Michael, Mr. Michael, Mr.
So it looked like it's a movie or something.
Michael, Mr. Michael, please go and watch the video.
Okay, I'm listening.
Go and watch the video proper before you talk.
Wait, okay, who are these people?
No, no.
Who are these people that just left?
Michael is standing where he's standing. Because Michael is watching the video and Michael is telling me about what happened to a footballer, what happened to this, what happened.
E be like movie.
I'm telling you, don't tell me about what happened to them.
That's
Watch this video and conclude yourself. Forget about what you have seen in somebody else's situation because you're going to get yourself confused.
Me, I'm not supporting Baba Ijesha.
This No, stop.
Don't get me wrong, oh.
You don't need to keep telling me you are not supporting him. Stop telling me you are not supporting him. But your question is, you don't know if it's staged. And I'm telling you now, watch this video. You are in somebody's house. The person is saying, "I am coming. I want to quickly go somewhere."
Okay, wait, wait, madam, wait.
And the person left.
Madam, wait, wait. You mean from this video, this everything that this what's it called? This mommy is saying is out, like, because me, I when I watched the first video, there was no video, There was no audio.
There's no volume there.
The first video I watched, that was not on your page.
No audio, yeah.
There was no audio.
Mr. Michael, Mr.
There was no audio. It was just a video, no audio.
Michael.
Okay, Michael, can you allow somebody else to talk?
So that was why I'm saying
I can't, please. I apologize. I'm going to put you down. Go and watch and stay where you want to stay, please. Just stay where you want to stay. Mm-mm. Oh, you don't need, there is no voice. So you need voice. Oh, ní ojú Michael. O need the voice. Eh? O need the voice fún ibi tó ti di ọmọ yẹn mú. O need the voice síbi tó ti ń fi ọwọ́ ọmọ yẹn sẹ́nu. You need voice. O need the voice fún ibi tó ti fa ọmọ yẹn dìde tó ti ń lẹ̀ dí mọ́. O need the voice. Lọ máa wá voice yẹn kiri. Ọlọ́run ajé orí máa wá kiri. Go and look for your voice. Self-care, are you there? Self-care. All right, Prince.
Okay. Mr. Dúpẹ́, ẹ kú iṣẹ́.
Sir.
Do you want to go?
Yes, sir.
Agbára Ọlọ́run, Ọlọ́run máa fún yín ṣe.
Oh, I've been calling you. You were not answering. Hold on. Let Prince finish, then you can go. Apologies. I continue, sir.
Okay, ma.
Ọlọ́run máa fún yín ṣe lágbára Ọlọ́run, kò dẹ̀ ní rẹ̀yìn. Mo kí everybody. In fact, látìgbà tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀bú tó ti ṣẹlẹ̀, ṣe rí àwa Nàìjíríà àfẹ́ òótọ́ o. Irọ́, irọ́. Ọjọ́ tí Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí ní sọ òótọ́, ọjọ́ náà ni Nàìjíríà máa dà. Ṣe rí bàbá Ìjẹ̀bú ní láti padà síbi tó ti ń bọ̀. Wọ́n náà wọ́n láti dá padà again lọ sí prison. Ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé òun ò rò pé bàbá Ìjẹ̀bú ó lọ sí prison. It's true, but ẹni tó bá lọ sí prison tó bá bọ̀, ìtìjú kò ní jẹ́ kó bọ́ síta o. Ìtìjú kò ní jẹ́ kó bọ́ síta. Everybody lórí fídíò kò wọ́n kan tó ń ṣẹlẹ̀. This is not film, this is reality. Bàbá Ìjẹ̀bú try láti bá ọmọ yẹn ṣe nǹkan, kò lè sọ. Ṣe rí gbogbo àwọn tó ń sọ, tó ń support bàbá Ìjẹ̀bú, òǹkálùkù wọn ló máa gba tiwọn o. Òǹkálùkù wọn ló máa gbà.
Baba Ìjẹ̀ṣà ni.
Àbí, sorry ma, bàbá Ìjẹ̀ṣà. Everybody wọn ló máa gbà wọ. Anybody tó bá ń support bàbá Ìjẹ̀ṣà náà.
Please, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo mọ̀ pé ara ń ká everybody. Ẹ jọ̀ọ́.
Ṣe ó yé mi. I'm so sorry, Sister Dúpẹ́.
Ṣé rí àwọn, ẹ má bínú, please, ẹ fún mi ní one minute. Ẹ̀yin kọ́ sà, ẹ fún mi ní one minute. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí mo mọ̀ pọ́rọ̀ yìí ká wa lára. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fún àwọn ọmọ wọn. Every child is innocent. Wọ́n wálé ayé wọn ni. Ẹni tó bá ti ń ṣe rubbish kán kì í mọ́lẹ̀, kí bí ọkùnrin mẹ́rin kọ́ mu mọ́kànnà kan kán ba gbogbo òdí ẹ̀jẹ̀, òun fúnra rẹ̀ lè get punishment ẹ̀. Ẹni tó bá ń ṣiṣẹ́ láabi yìí, kó gba punishment ẹ̀ fúnra rẹ̀. Àwọn innocent ọmọ tó jókòó sọ́run tó wá sáyé, mo fi Jésù bẹ̀ wá, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé tó bá ẹ mọ̀ tó bá ń ṣèyàn gbà mí, we will not know when we start saying no. I understand, don't get me wrong, but please, please, because ọmọ kan là ń kẹ́dùn fún yìí, ká má tún wá máa out of bó ṣe ọ̀rọ̀ ọmọ yìí ṣe ń dùn wá, ká tún wá máa sọ̀rọ̀ òdì sáwọn ọmọ míì.
Àmọye ẹni tó wà ní surroundings wa tó ń ṣe nǹkan láabi yìí, we don't know. Àwọn fúnra wọn kan tó lọ ní kí gbogbo nǹkan tó ń ṣe kó kà wọ́n, kó kà wọ́n, kán rí bí kán tó lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká yọ àwọn ọmọ innocent children díẹ̀ kúrò tá a bá ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ continue, ẹ continue, Prince.
Ok ma, ok ma. Ṣe rí Bàbá Ìjẹ̀ṣà àtàwọn tó ń support ẹ̀, wọn ò fẹ́ dáadáa fún màá yìí, wọn ò fẹ́ rí fún un. Tó bá wọ́n fẹ́ rí fún ni, ó yẹ kán pè kán bá aṣọ tó jò tọrọ pé ọ̀gbẹ́ni wa, ìwà tó wò dáa, lọ stop ẹ̀, bọ́ sórí TV máa kọrin, máa ṣe báyìí. That is not the next thing tó yẹ kó ṣe. And again, ti Bíọ́lá, ṣe rí tí wọ́n bá bi Bíọ́lá léèrè, wọ́n máa sọ pé òun ò mọ̀, because ó dàpọ̀ sọ nínú interview pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà, ah, olóhùn mọ̀ pé irú kíní yìí ṣẹlẹ̀. Ẹ tó bá mọ̀, kán pè kán bá aṣọ tó jó tọrọ, kó come out again, kó wá apology lórí fún everybody, so that àwọn èèyàn ò ní máa sọ̀rọ̀ tí ò dáa. Tó bá ti lè ṣe apologies fún everybody pé kán má bínú pé òun ṣe mistake, kò ní láti fẹ́ cover ẹ̀. Apology pé òun ṣe mistake ni. Bí everybody rí tí Bàbá Ìjẹ̀ṣà ń dìmọ̀ ọmọ yìí, ọmọ ìjókòó, Bàbá Ìjẹ̀ṣà náwó, ó náwó sọ́dọ̀ ẹ̀, ó fà mọ́ra, tọmọ yìí fìdí tó náà fìdí mọ́ Bàbá Ìjẹ̀ṣà. Ṣe rí, a lot of things ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kì í ṣe obìnrin nìkan, àtọkùnrin náà, àwọn ọmọ kéèké ọkùnrin. Last year, but mo lọ Nàìjíríà last year December for my dad burial.
Ẹ̀yin tẹ́ ń wá voice, ẹ wá bá mi fi voice sílẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí tẹ́ ń wá voice, ẹ jọ, voice wo ló máa wà nú eléyìí?
From beginning, kò sí voice mẹ́.
Ó mú ẹ, àwọn tó ń wá voice, àwọn ni kí wọ́n bá mi fi voice sí eléyìí tó ń rí. Voice tó fẹ́ kó wà nú eléyìí tó ń rí, mo fẹ́ rí.
Last year yẹn tí mo lọ fún burial daddy mi, ọmọ kékeré, ọmọkùnrin kékeré, ọmọ let's say maybe 5 years to 6 years. Adé ló ọmọge ló ọmọ lady yẹn, wọ́n fa àwọn ọmọ sí ọ̀dọ̀ ẹ̀ ni. Ìyá wọn lọ sí farm, wọ́n ní kó máa bá wọn wò. Bí ọmọbìnrin yìí ṣe mú wọlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọ ń gbélé tí wọ́n fẹ́ gba, wọ́n dà pé lady yẹn fẹ́ béèrè salt lọ́wọ́ ẹ̀ ló ka mọ́. Ṣe jẹ́ tìmọ̀, a lot of things láti change in Nigeria. And again, ká máa wo àwọn tó ń fẹ́ máa fa àwọn ọmọ tì, kì í ṣe everybody. Èèyàn kan gbọ́mọ bá mi gbọ́mọ sọ́dọ̀, mo fún fẹ́ sáré débi kan, which òun mọ kan tó máa ṣe fọ́mọ yẹn.
Prince, máa fún yín ní one minute sísà. A lot of people wà nísàlẹ̀ so that everybody á lè get the chance to speak.
Yes, ma. Yes, ma. Bẹ́ẹ̀ ni ma. Ṣe get báyìí ma? Ṣe rí Bàbá Ìjẹ̀ṣà, ọmọ aláti dá padà o, my own opinion, so that ó lè bá a mọ pé nǹkan tó ń ṣe. Everybody lórí proof now. Adájọ́ tó dá, tó fún ní, tó dá ẹjọ́ fún un, ó rí proof kó tó dá ẹjọ́ fún náà. Sọ fẹ́ sọ pé adájọ́ ò mọ nǹkan tó ń ṣe mọ́ ni? Àbádájọ́ ò rí nǹkan tó ń ṣe kó tó fún ní sentence tó fún un. Even though eléyìí tó jáde, ẹ máa rí pé Yomi ò jáde fún ọ̀rọ̀ yìí.
Adedoyin, send a request. I know you've been requesting. I'll bring you up now.
Yomi ò, ẹ máa rí pé Yomi ò jáde sí nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà jáde tó ń ṣe. Tẹ bá wò ó, Yomi ò jáde síbẹ̀, Yomi ò sọ̀rọ̀, because ó mọ̀ pé nǹkan tí Bàbá Ìjẹ̀bú tó ń ṣe, ó kù díẹ̀ káàtó fún un, kò yẹ kó jáde àtọ̀. Ìwọ́n tó lọ sí prison tó dé, tó wá sọ pé wọ́n rúpẹ́ ẹni fíìmù lẹ́ ń ṣe, òun á bẹ̀rẹ̀ sí mú àtàmọ́ mátàmọ́ sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò make sense. Ẹ má ṣe rí bọ́n ṣe ń ṣe ní Europe, a lè fi wé Nàìjíríà, because àwọn Europe wọ́n ní law, Nàìjíríà kò sí law.
Ó kálukú ẹ̀ sí bó ṣe wù wọ́n ni. Tápẹ́ lọ́wọ́ Nàìjíríà ni gbogbo nǹkan tí Bàbá Ìjẹ̀bú jáde tó ń sọ yìí, kò ní sọ mọ́, kò ní jáde láti sọ.
Ah, Prince,
Thank
ẹ má tí lọ o, ẹ jẹ́ kí jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, máa gbé yín sí comment section, máa gbé yín padà tí space bá tún ti wà sà.
Bẹ́ẹ̀ni ma. Yeah, that's no problem ma, no problem ma.
Self care. Ẹ ṣeun gan sir, God bless you, sir.
Yes ma.
Okay, ẹ kalẹ́.
Go ahead, self care. Ẹ kalẹ́, sis.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́, everyone on the panel, and mo appreciate opportunity. Inú mi dùn pé mo ní break before kí and after tí Mr. Michael sọ̀rọ̀, I was really, really livid. At a point, mo kàn tẹ́ra sọ fún ara mi pé, oh, self-regulation. Inú mi dùn pé this conversation is happening now and there is a lot of awareness creation around this. People, children have suffered intergenerational trauma. Mo ṣe training kan last week and à ń sọ̀rọ̀ nípa complex trauma. Ibi tí mo jókòó sí, mo dẹ̀ ń sunkún. Ìkan tó pa mí lẹ́kún ni pé ìgbà tá à ń wo statistics and obviously US statistics, ìkan tó táwọn bí data wọn tó fi categorize àwọn ọmọ tó undergo complex trauma, mo wá sunkún torí pé tó bá gbé àwọn Nigerian girl child or Nigerian children in general, tó bá gbé wọn sórí scale yìí, Sisi Dúpẹ́, mo mọ̀ wípé a máa wọ, I mean, averagely 90% ni, and nǹkan táwọn fi categorize tí wọn was 40%, and I was scared for a Nigerian girl child. Tá a ṣe ń tó ṣe ń ní conversation láti àná, mo ti wo different platform, mo ti rí, I've seen a lot of people speaking. This has never been pronounced. I mean, I'm seeing things, I've seen changes, I'm seeing advocacy, and I want to really commend everyone on this planet, on this platform, that we should keep it up, keep up the energy, call out people, call out perpetrators, call out enablers. This is the way forward. It's very, oh, I mean, ìgbà míì máa ma sunkún tí n bá gbọ́ stories. I've heard stories, I've heard people talk about what they passed through. I've heard how mothers have enabled people that abuse their children, and it's really high time we started speaking against this, calling out government, calling out our neighbors, calling out our family members. Taba ó dìgbà tá bá bẹ̀rẹ̀ sí pé gbogbo wọn jáde, even family members, we try as much as possible to protect family members, and it's so, so sad. One of the another questionnaires tó máa ń lò fún, tó máa ń lò láti just to like that administer to children is called the ACE, Adverse Childhood Experiences. Tẹ́ bá wo questionnaire yẹn, tí average Nigerian girl tó bá administer fún an average Nigerian, ó máa score, let's say between 8 and 10. Or it's on a 10. Yeah, I think the highest score is 10. And the one that's got what they categorize as like complex trauma is 4. It starts from 4. Ẹni tó bá, ọmọ tó bá ní, tó bá score 4. Ká ní mo ní time níjọ́ kan, bóyá tá bá tún sọ̀rọ̀ tí máa ní time, máa ka gbogbo questionnaire yẹn ká bá wò. Kò most hardly will a girl child from Nigeria not score an 8 on this scale. I'm going to take it back to the topic of discussion. People have been saying, ah, bóyá wọ́n bait, bóyá set up. Kan tó bí mi nínú nípa ẹ tó kọ́kọ́ tó sọ̀rọ̀, Mr. Michael. Even if that was a setup, whatever they want to call it, which is so, so annoying for you to say this is a setup. Even let's say they want to use the word baiting. If it's for legal or ethical purposes, especially when that person is predisposed to crime, if they use it, it's okay. It's okay. It's okay to use it. We could recite that as well, especially when that person has been known to be predisposed to crime. If it's a setup, let it be set up.
Forget about, there's no excuse, there's no justification for whatever happened. And I feel so mad. I'm trying to control myself and self-regulate to see people justifying this. It is very, very annoying. I'm also glad another person spoke. I think the Osler babe spoke, and she spoke all my mind. I appreciate that caller as well. And especially when the person was commending Princess. I have no idea what Princess is until recently when these things, when I heard about this story. And I was going to say, and one of this culture of shame, I want to link it also to culture of shame. When things happen, we don't want to put ourselves in that limelight. We don't want to say, "Oh, family, family." Then a máa fọwọ́ bo nǹkan, bo nǹkan mọ́lẹ̀, bo nǹkan mọ́lẹ̀. Ó ti kó bá wa ní Nàìjíríà. Fine. Then people now started using, "Oh, probably Princess is going out with," even if she was going out with, they are adults. This is a minor, and that's what I really appreciate the fact when you were emphasizing that it is a child. You are using examples, you are using stories, you are using instances about adult experiences. This is a minor. So let's come back to the fact that it's a child, and whenever the child tells a story, tells an experience, a child is meant to be believed first. You believe the child before the investigation. You believe the child. I'm a mandatory report, my reporter, and whenever we hear cases like this, child, whether they are lying, whether they are not lying, I know, of course, I'm not saying there are no instances when things will happen and eventually we discover that probably for whatever reason, some people lie, some child, children lie, and everybody. It's a that it's general, it's normal for people, people lie. But what I'm saying is that you believe a child regardless of anything first, then investigation would go. And these are everything. I believe the Nigerian government did every of these things, and people to come back and be still blaming the child, blaming the mom or the adoptive mom. It's very appalling. I also want to say one thing as well, that the from the story I read, the girl in question had already spoken about her past experience years back about this thing, this trauma and the trauma she suffered. So even if at that point there was any intimate relationship between the man, Baba Ijesha, and Princess along the way, and she could still come out and call him out and use any means to make sure she gathered evidence. If she had spoken about the past experience, if she Yes, if she had spoken about the past experience, people would not believe her.
Kudos to her for that. Kudos to her for that.
So she needed anything, everything. If I were the mom, I would do everything.
Ẹ wo bàbá Yọkó Yọkó. Bàbá Yọkó Yọkó.
I would do everything. Yes, because in Nigerian community, they will not believe.
Àṣìírí.
If I come out today and say, "Oh, 3 years ago, 5 years ago, someone Exactly, that's what I was.
Self-care. Do they even believe now with the video? Can you not see all the excuses they are making with the video?
That was what I was saying, Sisi Dupe. That even with stark naked evidence, yes, ma, they are still doubting it.
With video. Àwọn àgbàlagbà behaving badly with video.
They are still Yes, they are still àgbàlagbà. It is terrible. It is so concerning and it is very, very scary. That's why gbogbo àwọn tó support kínní yìí, ó bẹ́ẹ̀ ẹnìkan ti sọ, ó ní ó yẹ ká máa dá wọn mọ̀, ká máa wò wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. It is very, very, mo ka comment, mo dẹ̀ mo máa fẹ́ máa sunkún pé what, in this age and century, táwọn èèyàn ṣì máa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹnìkan kọ pé kó wo fídíò yẹn pé ọwọ́ fídíò yẹn ń shake and everything, so that means pé I was like, you dumbass, o rí pé CCTV, ẹnìkan fídíò, wọ́n mú kámẹ́rà, wọ́n fẹ́ fi show, wọ́n show nǹkan tó wà lórí CCTV. That's why the person's hand is shaking. Ó sọ pé ṣé CCTV máa ń shake ni? I mean, they are just giving every excuses to justify this act, which is not justifiable. Why would anyone even sit down and be justifying this kind of
Self-care, I'll give you a minute to round up, please.
Okay, I'm trying. I'm rounding up. Honestly, I'm rounding up. Thank you so much. In all sense, I'm just saying that our voice should continue to echo. We should continue. I'm looking forward to that point. That point where we have enough data. I mean, as at right now, I don't think there is really, I mean, substantial data to talk about, to drive home, research and theories about child SA in Nigeria.
And I'm calling out everyone, every researcher, every people, everyone that wants to write, that wants to do their thesis, that want to do their projects. It's a very good starting point for every one of us. All hands must be on deck. And I appreciate all men that are also calling out this atrocity. Thank you so much for allowing me to speak. This is my first time of ever speaking on any platform.
Thank you so much, Self Care. Your submission is superb. Thank you so much, sis. God bless you. Mena, are you there?
Yes, ma. Good evening, ma. Ẹ káalẹ́, ma. Ẹ káalẹ́, everybody.
Good evening. Ẹ káalẹ́, ṣé wà.
Thank you for having me here. I just want to say, pé Baba Ìjẹ̀ṣà kò lọ sẹ́wọ̀n according to what Prince said. Because tó bá yẹ pé ó lọ sẹ́wọ̀n ni, o ò lè dé látẹ̀wọ̀n with all those evidence, with everything out there. I'm looking at the video and I'm shocked. Tó bá yẹ pé ọmọ mi ni, Ọlọ́run dáríjì mi, má jẹ́ kó jẹ́ ọmọ mi o. Òun fúnra rẹ̀ gan, ìbí ẹ̀ ọ̀tá mi gan ni ò bá wà ní prison instead of òun. Because number one, ó ní pé wọ́n set ẹ̀ up. Tó bá tiẹ̀ pèèyàn ní àbí fúnra dáradára, báwo lẹ máa ń pòwe yẹn?
Ẹ ó kọ̀ kò pa fún ẹ mọ́.
Ó ní ó set ẹ̀ up. Òun sọ pé Princess pa mí sílé, má pa mí síta. Ó ní pé wọ́n set ẹ̀ up. Ó ní ẹ pé wọ́n ẹ Princess gba contract, pé wọ́n fẹ́ fi ṣe kinní kan fún child kinní kan or something. You were touching that girl. Ó fi ọwọ́ ọmọ yẹn sẹ́nu. Ṣé set up ni pé ṣé wọ́n fi tó bá set up, ṣé wọ́n fi nǹkan bá ẹ̀ sọ̀rọ̀ ni? Nǹkan tó, according to that video, ẹ máa mọ̀ pé this is not the first time, this is not the second time, and that girl might not be the first girl.
Of course. Blessing, Ó ti ń ṣe kinní yẹn pẹ̀lú ọmọ yẹn tẹ́lẹ̀. Kò lè wait kí Princess bọ́ta.
It might not even be the only girl. Ọmọ yìí gan lè má jẹ́ òun, lè má jẹ́ òun nìkan, because èèyàn kan wá bọ́ta ń sìn, ó wá ń sọ̀rọ̀ nípa ipe ẹ Lil Frosh. Ẹ jọ, kí ni Lil Frosh àbí whoever he mentioned fi papọ̀ mọ́ eléyìí? This is rape allegation. It's not even rape allegation, he's a rapist and he's a pedophile.
Ah, rapist o, don't let them bring you down, Mina.
Okay. Okay, sorry. Ẹ ó fi ẹ tó máa fipá bá ọmọ kékeré lò pọ̀ ni. Tó bá jẹ́ tó máa ṣe pé wọ́n ní pé wọn ò ní substance much evidence ni, kò yẹ kó tì í jáde rárá rárá. Àmúdẹ̀ tún fi pé èèyàn ò lè dé látẹ̀wọ̀n kó máa kó dà báyẹn, and ó tún wá ń fi opportunity yẹn náà fi advocate fún ẹlòmíì tí gbogbo wa mọ̀ pé ó ní murder case. Ó kèké, kí ló ń try láti sọ? Kí ló ń try láti ṣe? And Ikebe Super náà tó ń sọ̀rọ̀ ẹ̀ di aláyàgbàǹgbà fún ẹni tó fi ipá bá ọmọ kékeré lò pọ̀, ṣóun gbàdúrà tó bá jẹ́ pé ọmọ títí ẹ̀, ṣó máa lọ sí court, máa lọ máa defend irú èèyàn báyìí? Ṣẹ́rí Nàìjíríà justice system is very, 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 very weak, because with this evidence, tó bá investigate dáadáa, ẹranko ni máa yẹn, ó sì máa ṣe fún ẹlòmíì. And kò yẹ kó jẹ́ pé time tó release ẹ̀ ló yẹ kó release ẹ̀. He needs to go back to that prison and go and learn more. Bó ṣe dé yẹn, ó yẹ kó rọra mellow wípé òun ṣe nǹkan tí ò dáa and he was arrested for it. Ó dẹ̀ ti lọ sẹ́wọ̀n, ó ti dé, kò sí nǹkan kan tó fẹ́ ṣe mọ́ ju pé kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. I'm not saying pé bóyá kó accept pé òun ṣe, because he's still in denial pé òun ò ṣe, but at least bọ́ta tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Why are you granting interview? What are you granting interview for? Fún kí ni? Fún nǹkan ìdójútì, nǹkan tí ò ṣe é fi yangàn láwùjọ. Ó ní wọ́n set ẹ up, but òun fọwọ́ tẹ ọmọ yẹn lára náà. Ṣé ọmọ yẹn fọwọ́ ẹ tó ọmọ yẹn jókòó sí ẹ tó jókòó sí, ìwọ ló lọ́ba náà.
Ẹ ṣé, ẹ ṣé, Sister Mina. Thank you, sis. Virus, you're right. He did it even while Princess was still there. Bí Princess ṣe lọ sí yàrá lọ mú nǹkan. Kí Princess dẹ̀ kó kọ̀ wọ yàrá kó bọ́ta, ó ti ń fọwọ́ kan ọmọ yẹn. Ọmọ yẹn dìde, ẹ máa wo bí, ẹ máa wo bí. Mò ń play ní slow motion ni, torí mo mọ̀ pé ọpọlọ ẹ̀yin kan slow motion ló ń ṣiṣẹ́. Àdẹ̀ lè jẹ́ra wa, a máa ranra wa lọ́wọ́ ni. Mo bá yín fi ẹ̀yin tọ́pọlọ yín máa ń ṣiṣẹ́ in slow motion. Ẹ̀yin ni mo bá ṣe ní slow motion bẹ́yẹn, so that kẹ́ rọra máa wò ní slow motion, bóyá ẹ̀ grab ẹ̀. Ẹ máa rí Princess wọ yàrá lọ mú nǹkan, ó ti fọwọ́ kan ọmọ yẹn, ó ti fọwọ́ kan ọmọ yẹn kí Princess tó padà. Aláìlójútì, aláìlójútì, kó bọ́ta kó ní ayé ẹgbàá mi, nǹkan burúkú ń ṣe mí, ta ló lágbo kó fún mi, ẹgbàá mi.
Ó ní dọ̀tí burúkú.
Ah, nǹkan burúkú ló ṣe mí yìí, èmi gan ò mọ bó ṣe jẹ́ ẹ̀. Ó wá dé, ó kọ́kọ́ kọrin Ìgbà tó rí i pé kò sẹ́ni tó kórin ẹ jẹ, ó wá lọ sí platform káàkiri, ó lẹ́ẹ̀ act ni. Ó fẹ́ sọ acting kinní ní Naija, ó fẹ́ sọ di nonsense, ó fẹ́ sọ di rubbish. Ẹ̀yin tẹ́ jẹ́ colleague ẹ̀, ó yẹ kẹ́ ẹ bọ́ síta báyìí, kẹ́ ẹ wá sọ fún pé kó má bàṣẹ́ jẹ́ fún yín, torí tó bá yẹ pé bí ẹ ṣe ń yaṣẹ́ rèé, tó bá ti fọmọ tì yín, nǹkan tó ń sọ nìyẹn. Bàbá Ìjẹ̀ṣà fẹ́ paint yín lórúkọ tí ò kì í ṣe tiyín, yí pé bọ́n ṣe máa ń fi yín lẹ̀ ti àwọn ọmọ nìyẹn, torí aṣáà máa ń rá àwọn ọmọ kéékèèké nínú movie yín. Ẹ wá sọ fún Bàbá Ìjẹ̀ṣà pé nǹkan tó sọ ò rí bẹ́ẹ̀, tó ló sọ wípé movie làwọn fẹ́ ṣe. Ó ní wọ́n ní kó máa practice ni, kó máa fìkà ọmọ sẹ́nu, kó máa ṣe báyìí lórí ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà máa ṣe kinní pẹ̀lú ọmọkùnrin, kò sẹ́ni tó lè sọ fún mi, ọmọbìnrin nìkan kọ́ ló ń bá ṣe, torí ìṣọwọ́ tí Bàbá Ìjẹ̀ṣà fi gbé ìka yẹn sẹ́nu, àfi bí ẹni pé kinní ọmọdé ló gbé sẹ́nu ni tó ń lọ tó ń bọ̀ lórí ẹ̀. Still some people are asking, is this stage, is it kinní kan, there is no voice. Ẹ máa wá voice kiri. Ọlọ́run á jẹ́ ẹ rí. Dr. Arin.
Good evening, everybody. Mommies and daddies, aunties and uncles. Thank you.
Good evening. Thank you so much for joining.
Yes, ma. Thank you for bringing me up. Sherry, when I watched that interview, a lot of things did not sit right with me. And then again, I want to sọ pé kò sí audio, yada, yada, yada. We don't need an audio. I don't know about you, but tó bá fi ọmọ tí èmi, whether cameras are there, whether cameras are not there, except something is wrong with you. Except something is wrong with you, ló máa ní pé you want to like be putting a child's finger in your mouth. That is disgusting. It has nothing to do with audio or not. He has been doing that. Ó ti pẹ́ tó ti ń ṣe. He has been doing it for a very long time. And then every other person that is trying to justify it too, they are part of the problem. The fact that tẹ́ bá wo video yẹn, you will see that during his interview, it's denial despite evidence. And a lot of times, when people are denying wrongdoing in the face of clear evidence, it's no longer about the truth, it's about self-preservation. Almost like he was trying to protect his identity to avoid shame and consequences. It's nonsense. Absolute nonsense. Apart from that too, ẹ máa rí pé máa yẹn ń parọ́, ó ń parọ́ gan. Anybody tó advice ẹ láti lọ sórí platform yẹn láti lọ sọ̀rọ̀, bóyá impression management ló fẹ́ ṣe fún ni o, but he failed woefully.
Wọ́n fẹ́ whitewash ẹ̀ ni.
Impression management ni. Let's not even now talk about the gaslighting. We're acting. She called me. Ó tún sọ pé kíní kan kíní kan, mọ̀kàn tí Princess ṣe fún mi, trying to attack her credibility. That's not the problem. We don't care about whatever happened between you two. That's between you two. Ṣebí nǹkan tá a rí a lè we can't attest to it.
Of course, kí ló kàn wá? Wọ́n ní kò sọ nǹkan tó ṣe.
Iye ọkàn wa man. That's between both of you.
Ó lè dí mọ́mọ́, ó fọwọ́ ọmọ sẹ́nu, ó wá sọ pé Princess ṣe kinní kan, Princess fẹ́ fẹ́ ẹ. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Adult lẹ́yìn méjèèjì náà.
Yeah. So don't try to attack our credibility or try to make it look like, oh, she did this to me. She did. We don't care. What we care about is, did you touch that girl or did you not? Ká tẹ̀ wá sọ pé àmọ́ àwọn nǹkan tó kù tó ṣẹlẹ̀. Ah ah. Ṣojú yín fọ́ ni? Ṣojú yín fọ́ ni?
Ẹ máa wo wèrè o, ẹ wo wèrè o.
Ṣé ẹ rí ni? What are we talking about? At some point, ìgbà tó ń hug ọmọ yẹn, that girl was so uncomfortable. Débi pé she had to push him away. If you see a child and you sexualize a child or something in you is rising, ah, ayé ń ṣe ẹ́ o, ayé ń ṣe ẹ́.
Ẹ wo wèrè bó ṣe lẹ̀ dí mọ́mọ́. Ẹ̀yin kan wá ń wá audio.
And you're not looking for audio.
Audio, audio.
And you know another thing tó tún wá annoy me, auntie, In that video, tẹ́ bá tún wo interview yẹn, it's almost like he's trying to reverse the roles, almost presenting himself as the victim.
Audio pa you there.
Èmi ni nǹkan ṣe, wọ́n parọ́ mọ́ mi ni, kíní kan, kíní kan, kíní kan. Are you kidding me? And then some people are pulling sympathy for him. They are part of the problem too. All of them. Narrative control, emotional manipulation, gbogbo ẹ̀ ló kúnnukún nìyẹn. Ẹ bá let's not even now come and talk about the blind loyalty too. Uh-uh. Even as a society, we should be able to agree that what is wrong is wrong, period. Irrespective of your past, irrespective of
Dr. Ari, is that not why they want to buy Iyabo? Because they keep saying your colleague, your colleague. So if your colleague is doing something bad, you have to stick with your colleague. Just like Biola said, whatever happens, I am with you.
Abi o. Nonsense.
Ọlọ́run ní jẹ́ kí bí kún ẹ̀, Biola, ibi ò ní kún ẹ̀ lágbára Ọlọ́run.
No, no, nonsense nìyẹn.
We should not support rubbish. Àǹtí, tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ló ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, eh? Èmi gan fúnra mi, I will report him, because people like that, we cannot trust you with our girl child, we can't trust you with our boy child. If you can condone that and justify it, you are part of the problem. It is wrong. Thank you, ma.
Ẹ̀ tí ẹ kì í ṣe kankan pọ̀ ìmí, àwọn parent ẹ̀ ló máa take over chat yẹn. Wọ́n máa gba fóònù yẹn.
Yes, mama.
Àwọn parent ẹ̀.
You Ẹ ń follow up, ẹ ń follow up.
Wọ́n wá lead Wọ́n wá máa lead bọ̀bọ̀ yẹn, wọ́n máa lead bọ̀bọ̀ yẹn.
Ẹ ń follow up.
Wọ́n ti gba fóònù lọ́wọ́ ọmọ yẹn o. Wọ́n wá máa lead bọ̀bọ̀ yẹn, wọ́n wá set ẹ̀ up, wọ́n á fún ní date kó wá.
Ẹ ń follow up.
Instead kan sọ fún, instead kan sọ fún lórí fóònù, lórí ibi chat yẹn pé, "Stay away from this girl, she's only so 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 of age."
Princess.
Wọ́n ò ní sọ. Wọ́n máa tàn àwọn àìmọye àwọn ọmọ wa tán ti wọ wàhálà ń bíbà.
Yes, tó máa wá sí Nàìjíríà, wọn á máa sunkún. Mo at least I have like four to five that I can that tó máa sọ story wọn tó wà very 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 sad stories, tó pé wọn ò ṣe kankan. Okay, tó bá jẹ́ ọmọ Princess, ṣé Princess máa tilẹ̀kùn, wàá jáde síta, wàá pa wá tilẹ̀kùn, wàá fi sílẹ̀ pẹ̀lú ẹni tó o ti mọ̀ pé pedophile ni?
Ẹ ṣó máa fi sílẹ̀ pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà? Ó like obìnrin. Kì í ṣe pedophile o, ó like obìnrin ni.
No. No. No, I'm just trying to, nǹkan tí mo sọ òye yín ni. Nǹkan tó ń claim nìyẹn na. Nǹkan tí mo sọ òye yín from the movie they put out, from that movie wey movie tó ń gbé síta. Nǹkan tí mo sọ ti yé yín láti movie tó ń gbé síta yẹn, that's what they claim from the movie. Okay, tó bá tó o sọ pé CCTV ni lẹ́tà, o sọ pé ẹ ìwọ ló ṣe CCTV síbẹ̀. Okay, tó bá jẹ́ ọmọ ẹ ti report fún ẹ pé ẹ ní í fọwọ́ kàn ẹni Ṣé wàá wá filẹ̀ pẹ̀lú ẹnìyẹn, wàá wá jáde síta?
Nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ó tún fọmọ yẹn sí another trauma.
Ẹ ṣé wàá continue to, okay, ẹ wo gbẹ o bó ṣe 5 years kò tó yín, ẹ tún padà wá, ẹ tún padà wá. Kí ló from this, Nigerians need to wake up.
Tí wọ́n threaten ẹ̀, you want to go back to where you come from.
From this from this From this, it shows that that woman has has a different
You want to go back tálé ní.
Wọ́n máa ń fẹ́ pa victim wọn ni, wọ́n máa ń fẹ́ pa wọn ni, wọn ò kí ń fẹ́ kán gbé.
motive. The woman Get woman yẹn ní, woman yẹn ó ní ok, ẹ̀wò kan tó ṣẹlẹ̀ sí Naira Marley. Tí ò bá jẹ́ pé Naira Marley ó fi ara ẹ̀ pamọ́ àbí náà, bóyá ká assume pé Nàìjíríà, èèyàn kan nínú Nàìjíríà yìí sìn, gbogbo ariwo tí Ìyábọ̀ Òjó gbogbo wọn pa, ká pé èèyàn kan ní Nàìjíríà, wọ́n ti rí Naira Marley lọ́nà, wọ́n ti gun, wọ́n ti yìnbọn àbí wọ́n ti pa, ká wá gbọ́ pé Naira Marley kọ́ ló pa Mohbad.
Can you imagine? Ẹ wo bó ṣe set Naira Marley up.
Ẹ wo bọ́n ṣe push narrative yẹn now. The guy died inside Inú ilé.
Tí ò sí ìlú. They took over police duty.
Inú ilé.
Wọn jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn, wọn ló control ọlọ́pàá.
Wọ́n lágbára òbí. Àwọn lágbára.
Báwo lèyẹn ṣe máa kú? Ẹni tí ò sí nílùú lẹ dúró dè tẹ arrest. Àwọn tó wà nílé ẹ̀ arrest wọn nítorí pé Ìyábọ̀ Òjó.
Ṣe rí Gbogbo eléyìí tí Sam Larry ṣe yẹn ẹ pẹ̀lú ẹ Mohbad, wọ́n ní nǹkan míì táwọn tí ó pé ó pa wọ́n pọ̀ táwa ò mọ̀, torí Mohbad gan kò lè sọ pé ọmọ lẹ́yìn Jésù lòun àbí ọmọ lẹ́yìn Muhammed lòun.
Mohbad ò sọmọ lẹ́yìn Jésù gbọ̀ngbọ́n.
Ẹ nǹkan tí mo sọ yẹ yín. So ó ní kan tí ó ní kan tó pa wọ́n pọ̀ tó fi ń ríra wọn lọ́nà, tó fi ń bára wọn jà, but wọ́n kàn bára wọn jà ní bíi ti kí kan pa.
Pásítọ̀ ti wọnú ayé lọ ni.
So the day Mohbad died, the incident was inside Mohbad's house, and Mohbad's wife was there and other people. Then why are you not talking about these people?
Brother was there. All of them.
Why are you so focused on this Naira Marley? Because Iyabo Ojo had issues with them and So kíní yìí ń ṣẹlẹ̀ continuously, wọ́n ń ṣẹlẹ̀.
Tó fẹ́ tó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni.
Tó bá ti ní ọ̀kan tó fẹ́ bring down bẹ́ẹ̀ yẹn, wọ́n á focus sí. Ókè, ó ti lọ jẹ́, ó ti padà wá. Gbogbo mind wọn ni pé tó bá ti lọ jẹ́, tó bá ti padà wá, ṣèbí ìgbà tó wà ní jẹ́, ẹ gbé kámẹ́rà jáde, ẹ ṣe kankan. Ẹ gbogbo mind ni pé tó bá ti lọ jẹ́, ògo ẹ̀ á kú. Ó wá padà wá láti jẹ́, àwọn èèyàn wá ń celebrate ẹ̀, àwọn èèyàn wá welcome o, àwọn èèyàn ń repost, àwọn èèyàn ṣe Nǹkan tó bí wọn nú nìyẹn.
Ìyẹn ló bí wọn nú.
Ẹ tún wá gbé case padà, kí lẹ fẹ́?
Tó bí wọn nú nìyẹn.
So ó show pé nǹkan míì ló ń wá. So kan tún wọ́n ti Tó bá jẹ́ pa pé ó fọwọ́ kan ọmọ tó ń tọ́ àgbọ̀, ó ti lọ jail ẹ̀. So tó bá tún fẹ́ pé kó lọ sí mi, bóyá kán tún lọ gbé kámẹ́rà, kán tún invite ẹ̀, kán tún ṣe fíìmù mi, another film, kán lè tún gbé lọ another jail, torí pé tó bá jẹ́ lórí ọ̀rọ̀ eléyìí tí lọ, Ọlọ́run ti kó yọ.
God bless you. Thank you so much for your contribution.
So that's just it. You guys need to push any wo you need to push. You need to push because these things keep happening every day. Innocent people.
Easy.
These things keep happening every day. That lady, she shunned me. She no let me talk. I dey talk, she dey talk. I dey talk, she dey talk. And
Platform wọn tó ti máa ń push wrong narrative níbẹ̀ yẹn. You understand?
And Nǹkan tó mo wá sọ fún pé, "Madam, calm down, calm down. I've been here for like 30 minutes that you brought me up."
You have time. You don't go to such platform.
You gave you gave everybody time.
Let me tell you where. Let me tell you the platform there that you don't go for.
Sorry.
And that platform you said, Sisi Dupe, Anu Oluwa, kí lorúkọ àwọn platforms wọn yẹn? Ó pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Anu Olúwa, Sisi Dúpẹ́, Mosun, Motún, the single mother, ọkọ single mother, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ibẹ̀ lẹ ti máa rí tí wọ́n máa push wrong narrative.
So Ẹ mọ̀ kan tí mo ṣe lọ, mo mọ̀ọ́mọ̀ wọnú group yẹn nítorí mo notice pé gbogbo wọn, the same thing ló ń sọ. Ìgbà tí mo wá bẹ̀rẹ̀ láti sọ̀rọ̀, àwọn èèyàn wá ń gift mi, àwọn èèyàn wá ń gift mi láti inú platform wọn yẹn ni o.
Wọ́n lè ronú straight.
Àwọn èèyàn wá ń gift torí people are, àwọn èèyàn ẹlòmíì lè wà tẹ́ pé wọn kì í follow yín, but wọ́n wá come across live yín, wọ́n dẹ̀ máa view, wọ́n máa wo. So people are there. When you and your community are trying to put your narrative, we no need to dey fear. One or two person need to dey enter that place, dey talk against wetin dem dey talk, because when I notice when I talk, the comment section, some people start then get the courage to start to dey type say, "Yes, this is person saying different thing," all that kind of stuff. Wọn like ẹ immediately. Mo ti rí pé wọ́n ti dúró, ti pé òun fẹ́ drop, mo máa drop mi, ó ti drop mi.
Ara màmá ni wọ́n ní wọ́n fún tọrọ.
Well, ẹ jọ ẹ
Èmi náà lọ sórí ibẹ̀ tó ń analyse nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ń sọ, ó ń analyse interview Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ń ṣàlàyé Bàbá Ìjẹ̀ṣà ń ṣàlàyé bí Princess bó ṣe tí kò mọ̀ pé mother in law òun, kò mọ̀ pé mother in law òun ni tó lọ rojọ́, tó lọ ń ṣe fún mother in law, tí yẹn sọ fún pé kìíní àlàyé yẹn ni òyìn ṣe o.
CCTV tẹ́ ẹ ti cut.
Ó ní Dúpẹ́ lára bó ṣe ń gbọ́. Ó ní yẹn kí lẹ́jọ́ ṣẹ́jọ́ ilé wa wà necessary, kò ṣe ní wà necessary, ó necessary nà. Ẹ jẹ́ ká round up, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n torí mo fẹ́ lọ sùn. Mo lọ bí iṣẹ́ láàárọ̀ la.
Ok, kò sí wàhálà.
God bless you, thank you so much.
Ẹ ṣé.
Yeah. KK àbí ta ló wọlé lẹ́ẹ̀kan? Kẹ́ni àbí kí ló kọ́ mi? Sọ́nkì, Sókì, Sọ́nìkì. Hello, Sọ́nìkì àbí kí lórúkọ ẹni tó wọlé? Don't forget to follow, follow, like and share, please. Sọ́nìkì, Sọ́nkì, Sókì àbí kí lórúkọ yẹn? Sorry. Hello. So, more grace, you want to give submission? I know, Abishẹ́ Bishẹ́ lọ.
Yeah, not yeah, more ambition, but not really much. Because my concern, everybody has spoken. They have all spoken well. Just like somebody would just want to repeat the same thing again that they have been saying since.
Come on, repeat the same thing.
Not Yes, exactly.
God bless you.
It doesn't now. What I just want to say is that you can't be preaching to someone that is hungry. Baba Ijesha now needs our help. It needs our help in any way that we can assist him to get, yes, to get her back again.
Prayer,
I wanted to say it before that maybe you should pin his account number before, but I don't know.
Mo dẹ̀ l'account number, mo ní.
You could have pinned it, ma, since, so that let everybody have it. And this is what they don't want people to do for him. That's why you see them, they come out that who let the dogs out.
No, ah, àṣírí wọn ti tú.
That's why. That's how they come out like who let the dogs out, because they don't want anybody to help him. Because imagine èèyàn gba endorsement like seven endorsement.
Ah, irọ́ ni, a máa help. Seven Seven endorsement. Ẹ mọ iye tó máa fún.
Seven. Just imagine how much Yeah. So at the end of the day, àwọn wèrè kan kàn bá wọ́n kàn para wọn pọ̀ just to bring somebody down because of Femi and no fair. And why would you want to marry? Ṣé èèyàn máa ń tirẹ̀ mọ́kùnrin lọ́rùn ni? Is it a crime?
Mi ò rí rẹ̀ rí o.
Ṣé èèyàn máa ń tirẹ̀ mọ́kùnrin lọ́rùn ni? It doesn't have to be a crime that you want to. Kí ló dé? Ọkùnrin ló máa sọ pé wá fẹ́ mi. Kí ló dé tí wọ́n pé ìwọ obìnrin máa tirẹ̀ mọ́kùnrin lọ́rùn pé ó di ọ̀nà tó bá fẹ́? Kò dẹ̀ fẹ́ èdè ní tó wá fẹ́ kó fi ilé ayé sílẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ ti ẹ̀ rántí pé ẹ̀yin náà bímọ, ẹ̀ dẹ̀ máa kú lọ́jọ́ kan. Ẹ̀yin wèrè burúkú yìí. Ẹ́ ẹ tí wàá ní pé ẹ máa rán padà.
Mi di
Ẹ máa rán wọn bí yín dá tó bẹ́ẹ̀. Not in fact, ẹ ti jẹ lọ. Ẹ ti gbá first match. You see this one? Nàìjíríà lè máa bá gbá lélẹ̀.
Àbùkù ló kù tó máa.
Yes, Nàìjíríà lè máa bá gbá lélẹ̀. A ní gbà ìkàdé ní gbogbo yín. Ẹ má worry. Karma ò miss address ẹ̀. Kò miss ẹ̀. Every one of you, you will taste your own coffee or tea. In you people's time, ẹ máa gbà á. So that's what I just want to say.
Kí ni first name Bàbá Ìjẹ̀ṣà náà?
People should just help Baba Ijesha. I don't really know anything about him.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ Bàbá Ìjẹ̀ṣà?
I don't know.
Omi mo mọ̀ pé oúnjẹ Omi jìnnà ní last name ẹ̀.
I don't know.
Ṣé Yínká ló ń jẹ́?
That is all.
His name is Olarewaju
Thank you.
I don't know.
Omiyinka. Olarewaju Omiyinka.
Ọlárẹ̀wájú, ok, Ọlárẹ̀wájú.
But Auntie, if you want to put the number, you have to be careful so they don't flag your page. I think there's a way you can put the number on.
Èmi ò put náà, èmi ò ń gbowó fún yàn lórí platform.
Oh, okay.
Mo kàn fẹ́ wo nọ́mbà yẹn ni. Mo dà mo ní nọ́mbà yẹn, mo send owó sí nígbà tó jáde.
Ṣé bẹ́ẹ̀ sọ ẹ sọ pé ẹ send owó sí wọn, right? But ṣé account wọn direct ní ṣá ma?
Omiyinka Omiyinka ni Ọlárẹ̀wájú Omiyinka. Mo ti rí i, ó nìyí.
Èèyàn kan sọ pé Larry. Okay.
Ọlárẹ̀wájú Omiyinka, òun nìyí, 8032 80 32
Ah, èmi máa gbà á lọ́wọ́ yín later.
40 42.
Èmi máa.
Jẹ́ kí n screenshot ẹ̀ jáde.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà, tẹ́ bá lè máa ń jù sínú green app sí tèmi.
I will send it to you now. I'll send it to you on WhatsApp.
Màá rán yín létí again.
I'm sending it to you on your WhatsApp now.
What? Yes, ma. Oh, thank you, ma. Ẹ ṣé gan. Yes, ma.
Thank you so much for joining me. Iṣẹ́ bá rí bínú ṣe ń ru mí, inú ru mí látàárọ̀ tí mo ti wà bí iṣẹ́ tí mo rí gbogbo wèrè tán ṣe yẹn, mo kàn ń wò pé ah, ẹ̀ẹ̀mejì gan mo jáde níbi iṣẹ́ lẹ́nu pé iṣẹ́ ṣì èrè ni. Kàn ń wò pé ah, no, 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 no. Ta ló fẹ́ tún St. Lizzy Blossom?
Yeah.
Hello, darling Blossom, Blossom. Mo ti send ẹ̀ sí. Blossom, mo rò pé ní wà níbi iṣẹ́ òbí tó ń type.
All right, ma.
Ṣé wọ́n ló wà níbi iṣẹ́ tó ń type?
Done having dinner.
Okay.
If you don't mind, can I write for Morgan?